Nǹkan bẹ, ẹ̀yin èèyàn mi. Ó ga ò, mẹ́wàá ṣẹlẹ̀. Àtúgbẹ́mi ìdíkẹ̀búyẹ̀rì. Wọ́n ní àná alánà yìí, àná òde àná yìí ni àwọn láfúgìdì mẹ́ta, àwọn àgbààgbà mẹ́ta tó wà láàfin. Wọ́n wọnú shrine, ibi tó máa ń gbé adé sí. Wọ́n lọ crown, wọ́n lọ gbé adé, wọ́n crown ọmọ wọn, Ashley. Pé wọ́n ní kábíyèsí ò sí nílé, Naomi gan ò sí nílé lánàá. Ṣé ẹ mọ̀ pé mo sọ fún wa pé wọ́n prepare láti lọ sí UK, that is England. Wọ́n fẹ́ lọ sí England, kábíyèsí àti Queen Naomi. Àṣé ìtú tó ń pa tí ara Ashley tó fi ń lè ṣan pé àwọn fẹ́ lọ sí UK, àwọn fẹ́ lọ sí England, àwọn fẹ́ ṣe gbá, àwọn fẹ́ ṣàwo. Kábíyèsí gbọ́dọ̀ mú òun lọ torí òun ni queen Ilé Ifẹ̀. Àṣé wọ́n ti ṣe atrocity lánàá yẹn pé kíákíá wọ́n lọ gbé adé queen, wọ́n gbé lé Ashley ọmọ wọn lórí lánàá náà ń sọ yìí o. Wọ́n náà ṣe, wọ́n ní ìtú tó ń pa lánàá nìyẹn. Wọ́n ní wọ́n pé ìwọ ni pé ọmọ àwọn ni queen Ilé Ifẹ̀, ọmọ àwọn ni princess Ilé Ifẹ̀, ọmọ àwọn ni ó tún bí double crown fún kábíyèsí, double crown ẹ̀ kíni àbí double kíní kan fún ọmọ, ó bí ọmọ tó jẹ́ pé double prince ni. Ó tún gbé bí nǹkan tó ń ṣe ń pe kíní yẹn rádaràda. Wọ́n ní ó bí ọmọ tó jẹ́ pé double crown prince ni. Ó tún jẹ́, wọ́n ní wọ́n ka kíní yẹn lóríṣiríṣi. Tó tún jẹ́, Ashley tún jẹ́ ọmọ bíbí ìlú yẹn gangan gan. Pé gbogbo qualification tí èèyàn lè fi di king, tí èèyàn lè fi di queen, ó wà lọ́wọ́ lára Ashley. Therefore, gbogbo ìtàn ń sọ wípé kíní kan ò tọ́ sí Ashley, Ashley gangan ló tọ́ sí. Àwọn dẹ̀ máa dé adé yẹn, kò sí nǹkan tó máa tẹ̀yìn ẹ̀ yọ pé Queen Naomi tán ní kán ṣe, pé kó ṣe queen, pé irọ́ ni o, Queen Naomi ò ní qualification kankan láti, ó kàn wá fẹ́ ọmọ Ifẹ̀ ni, kì í ṣe ọmọ Ifẹ̀ ni Queen Naomi. Ó wá láti Ọ̀ṣun State ni, ó wá láti kíní kan state ni, ó wá láti ibì kan state. Wọ́n ní therefore kò ní ẹ̀tọ́ láti jẹ́ queen Ilé Ifẹ̀. Pé kò sí pé tí Queen Naomi bá dúró, dúró, dúró pé wọ́n máa pè òun ní queen, pé irọ́ ló pa, pé since tán ti gbé adé yẹn lé ọmọ àwọn, ọmọ yẹn ti di queen automatically at the end of the day. Wọ́n ní wọ́n ṣe gbogbo ẹ̀ tán, kábíyèsí dé, wọ́n sọ fún kábíyèsí nǹkan tó ń ṣẹlẹ̀. Wọ́n ní kábíyèsí ò tiẹ̀ tí, wọ́n yìí sọ̀rọ̀ yẹn, wọ́n ò tiẹ̀ tí mọ nǹkan tó fẹ́ sọ nípa nǹkan táwọn láfọ́gìdì ṣe. Ṣé ẹ mọ̀ pé ó ti pẹ́ tán tí ń disturb kábíyèsí? Wọ́n ń wá láti betray kábíyèsí. Wọ́n ò rí. Wọ́n lọ́mọ àwọn gangan gan, ọmọ àwọn gangan ló máa di queen Ilé Ifẹ̀. Wọ́n tún ní queen, wọ́n tún ní Ashley, òun tún jẹ́ arúgbá láàfin. Hey, ó ní kí ló dé tó ọmọ àwọn ṣe ní pé Queen Naomi kan dùn rẹ̀ nù, kò sẹ́ni tó fún ní queen o. Òun àti Ashley tó bá ní kan dúró, kan tún ṣà. Pé láíláí Ashley, Naomi ò lè ever di queen Ilé Ifẹ̀. Torí wọ́n ní kán máa ṣe, kán máa kà ní méní méjì mẹ́ta, gbogbo qualification tó lè tí Ashley máa fi di queen. Pé Ashley ni òun ló tọ́ sí. Àṣé èéfín òru lásán. No wonder. Ashley ní, òun gangan ni kí kábíyèsí mú lọ. Òun ni, ṣé ẹ mọ̀ pé a ti ń sọ pé.
Pé kábíyèsí fẹ́ lọ sí England, Queen of England ní kí kábíyèsí àti Naomi wá. Kábíyèsí dẹ̀ fọwọ́ mú ìyàwó ẹ̀. Wọ́n ní ṣe ni Ashley da ààfin rú lánàá. Pé òun ni queen o. Da kábíyèsí, wọ́n máa fojú kábíyèsí nǹkan mẹ́wàá. Pé òun ni queen, àwọn family ẹ̀, inú wọn ń dùn, àwọn láfògidì. Wọ́n ní yes, kó máa jó lọ àwọn wẹ̀yìn. Kó máa jó lọ àwọn wẹ̀yìn, àwọn tó ń de ládé, tó ń dẹ̀ name ẹ̀ pé queen lánàá. Lánàá tá à ń sọ yìí, òde àná yìí ni o. Wọ́n náà dẹ̀ ṣetán, wọ́n bí pé kábíyèsí tún prepare láti lọ sí kíní, láti lọ sí England, òun àti Naomi. Wípé tó bá dé, wọ́n yìí máa yanjú. Wọ́n yìí sọ̀rọ̀ yẹn, wọ́n ní wọ́n yìí sọ pé kí ilẹ̀ mọ́, kó tún continue ọ̀rọ̀ yẹn, káwọn tó travel, ó dà pé ọ̀la ni wọ́n fẹ́ travel, kì í ṣe. Wọ́n yóò tán o. Wọ́n ní olúkálùkù wọn ti gbọ̀nà ilé wọn. Àwọn Queen Naomi o. Ẹ̀wọ̀n kan mo ní Queen Naomi, àwọn láfògidì tán dé Ashley ládé lánàá pé òun ni adé queen yẹ fún. Wọ́n dẹ̀ padà sílé. Wọ́n ní àfi kán wá gbọ́ láàárọ̀ yìí o pé àwọn alálẹ̀ ti pa àwọn mẹ́tẹ̀ẹ̀ta tán dé adé fún Ashley lánàá, pé wọ́n sùn wọ́n jí. Wọ́n wá túfọ̀ fún kábíyèsí láàfin láàárọ̀ yìí. Ah, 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 ah. Ṣé ẹ rí gbogbo èèyàn kan ṣe, ah, kí leléyìí, kí leléyìí? Wọ́n láwọn mẹ́tẹ̀ẹ̀ta wọ́n sùn wọ́n jí, àwọn láfògidì. Bẹ́ẹ̀ ni mo sọ fún wa. Wọ́n ní kí ló fà á? Wọ́n ní àwọn gods wọ́n lọ yẹ fá wò. Wọ́n ní ah, pé odindi àwọn mẹ́ta ò lè ṣe bẹ́ẹ̀. Wọ́n ní àwọn tó ń lọ dé adé fún Ashley lánàá pé wọ́n ti rú òfin, wọ́n ti rú òfin ilẹ̀ Ilé Ifẹ̀. Pé wọ́n dalẹ̀, wọ́n dalẹ̀. Pé because àwọn ará, àwọn shrine àbí kí ni wọ́n pè tán ní kí tán choose adé queen wọn fúnra wọn. Wọ́n ní Naomi ló fẹ́ ṣe, pé Naomi ló tọ́ sí o. Òun ni Ifá mú, òun ni àwọn alálẹ̀ mú pé òun ló máa di queen. Pé no matter bí ọ̀rọ̀ yẹn ṣe jẹ́, pé Ashley ò dé, kò qualify láti di queen. Wọ́n ní tó bá jẹ́ pé queen ni Ashley fẹ́ di queen, tó bá jẹ́ pé kábíyèsí, òun ni kábíyèsí kọ́kọ́ fẹ́ gbàrà kó tó di Naomi. Pé kò sí bó ṣe lè ṣe pé kábíyèsí ò lè ever fi Queen Naomi ṣe queen. Pé ṣùgbọ́n in as much pé Queen Naomi tó òun yàn, tó Ọlọ́run yàn fún òun, òun ní number one ní ilé, ní ìyàwó òun láàfin. Òun wọ́n fún ní queen yẹn láti ilẹ̀. Ashley tó jẹ́ pé wọ́n ní number five àbí number six náà Ashley jẹ́ o. Pé Ashley kò súnmọ́ ẹni tó lè ṣe queen ní Ilé Ifẹ̀. Wọ́n láwọn alálẹ̀ ò mú Ashley o. Pé Naomi ni ó mú o. Wọ́n ní wọ́n wá tú gbogbo ẹ̀ yẹ́lẹyẹ̀lẹ léni pé tẹ bá rí Ilé Ifẹ̀ léni, tẹ bá rí ààfin, ààfin dàrú. Wọ́n ní kì í ṣe kékeré o. Wọ́n ní ìbẹ̀rù bojo ó ti gba ayé Ashley kan o. Níṣe ló yà àwọn èèyàn lẹ́nu pé, ah, kí leléyìí? Ṣé báwọn alálẹ̀ yẹn ṣe máa ń ṣiṣẹ́ wọn ni? Báwọn shrine wọn ṣe máa ń ṣiṣẹ́ ni? Pé lè lágbára. Wọ́n lé òru mọ́júmọ́ èní ni àwọn méjèèjì wọ́n sùn wọn, àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó dé adé fún Ashley lánàá. Ó di àárọ̀ yìí. Wọ́n ní àwọn mẹ́tẹ̀ẹ̀ta ti kú. Ẹ̀yin èèyàn mi, ẹ rí rí ayé àbí ẹ rí? Ẹ rí pé eléyìí tó sí ni lẹ́nu, ó buyọ̀ sí. Ẹ máa bá mi share, kẹ́ bá mi like, kẹ́ bá mi fi sínú, kẹ́ fi sí, kẹ́ bá mi subscribe. Bẹ́ẹ̀ ni, ẹ subscribe o, ẹ subscribe, kẹ́ bá wa pín kó lọ viral. Eléyìí, ǹjẹ́ eléyìí ò yà yàn lẹ́nu? Wọ́n máa sọ pé so báwọn alálẹ̀ ṣe máa ń ṣiṣẹ́ nìyẹn. Ní gbogbo atrocity tí àwọn olórí ń ṣe láàfin.
Kí ló dé táwọn kíní ò pa wọ́n? Wọ́n nítorí pé wọ́n jẹ́ obìnrin náà ṣe ń fa àwọn èèyàn rẹ̀, àwọn yẹn, wọ́n yìí fa àwọn yẹn lẹ̀ o. Pé wọ́n yìí ń wo àwọn yẹn ràn. Pé bí nǹkan wọ́n jẹ́ obìnrin. Pé but èwo ní tàwọn tó mọ in and out nǹkan tó wà ní ààfin tó jẹ́ pé wọ́n lọ tọwọ́ bọ nǹkan èèwọ̀. Wọ́n ní wọ́n ṣe wà yẹn pé wọ́n lè sin wọ́n ní ibi tó worst sí, pé wọ́n lè sin wọ́n ní Ilé Ifẹ̀. Pé igbó kìjikìji. Wọ́n ní igbó kìjikìji, òkùnkùn birímù, pé bẹ́ẹ̀ náà fẹ́ lọ sin wọ́n sí o. Pé torí èèwọ̀ Ilé Ifẹ̀ ni wọ́n dalẹ̀. Pé ẹni tó bá dẹ̀ dalẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń sọ pé ó máa bá lẹ̀ lọ. Ẹ̀yin èèyàn wa, ẹ bá mi share, kẹ́ bá like, kẹ́ bá fi tó kù sí comment section. Ààbò Ọlọ́run á dájú lórí wa. A ní dáràn. Jésù Kristi Olúwa wa. Amen.